Yorùbá, gbogbo wa ni mo fẹ́ bá sọ̀rọ̀, gbogbo wa dẹ̀ lọ̀rọ̀ yìí bá wí. Ṣe rí ọ̀rẹ́ mi kan ló pè mí pé òun máa gbọ́ nǹkan kan, máa ní pé kí ni? Ó ní wọ́n pò ní àwọn olóṣèlú kan pé òun pé wọ́n máa fún òun lówó kóun lè dìde àti sọ̀rọ̀ against ààrẹ. Olóhùn sọ pé ẹ̀ kóun sọ̀rọ̀ against ààrẹ alágbára tó jẹ́ wípé òun ò mọ nǹkan tó ń fi sẹ́nu ṣépè. Ó ní bẹ́ẹ̀ ló ṣe bà òun nìyẹn. Olóhùn sọ pé òun bọ̀ tóun ṣe kúrò ń bẹ̀. Èmi fúnra mi mo pariwo, kí ni gbogbo nǹkan tó ń ṣe gbogbo kinní yìí fún? Gbogbo ilẹ̀ Yorùbá, mo dẹ̀ fẹ́ kẹ́ rántí wípé àtìgbà tí arákùnrin yìí tí ó ti ń jà fún ilẹ̀ Yorùbá, tó ti ń struggle fún ilẹ̀ Yorùbá, kò séèyàn kankan tó sọ̀rọ̀, kò dẹ̀ séèyàn kankan tó dìde. Àbí òye yín bẹ́ẹ̀ yẹn? Mo fẹ́ kẹ́ rántí ìgbà tí ọkùnrin ti ń jà fún ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká rántí, má yẹ ká fojú ojú olóore gúngi. Kò sí èèyàn kan tó dìde láwọn olóṣèlú àbí lára àwọn ìlú tó sọ wípé wọ́n fún arákùnrin ní owó. Omi ara wọn àti ẹ̀jẹ̀ ara wọn òun ni wọ́n ti ń jẹ, tí wọ́n ti ń mu, tí wọ́n dẹ̀ ti ń suffer fún ara wọn. Kò séèyàn kan tó lè sọ pé òun fún wọn lówó kan. Àwọn olóṣèlú dẹ̀ ti mọ̀ wípé ìkan gbòógì nínú àwọn jagunjagun, àwọn tó lè pàṣẹ tó kù nílẹ̀ ọmọ Yorùbá, òun ni ààrẹ Gani Adams. Wọ́n wá wò pé kí náà fi lè ṣe tí wọ́n fi lè tí ṣubú. Òun ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí pé àwọn kan tó ń fún wọn lówó, tí wọ́n ní pé kó máa ṣiṣẹ́ ibi, tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ ibi yẹn. Nínú àwọn tó dẹ̀ ń dìde tí wọ́n sọ wípé wọ́n ń sọ̀rọ̀ against bàbá ẹ̀ làwọn tó kúrò lẹ́yìn ẹ̀, tí wọ́n wá sá lọ sẹ́yìn bàbá Sunday Igboho, àwọn tó ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá ní gbogbo ìgbà yẹn. Nínú wọn náà wà ń bẹ̀ tó jẹ́ wípé wọ́n ń sọ nǹkan tí ò ṣojú wọn, tí wọn ò mọ̀ ń pa ẹ̀ rárá rárá. Nínú wọn nìyẹn. Ìbò 2020, bóyá 2023 tí wọ́n fẹ́ ṣe yìí, òun ni wọ́n ń plan sílẹ̀ fún wa yìí o. Òun ni wọ́n ń plan sílẹ̀ fún wa. Ẹ̀yin Yorùbá, kẹ́ lè sọ jí, kẹ́ jẹ́ kó ọpọlọ yín pé, kẹ́ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe. Yorùbá, ṣé a fẹ́ kúrò lóko ẹrú ni? Ṣé a fẹ́ kúrò lóko ẹrú ni? Wọ́n ti rí pé ìgbà tó bá ti tì wá ṣìṣe sí ọ̀dọ̀ Ìbà Gani Adams, tó bá ti tì wá ṣìṣe sí, ká ti sọ nǹkan tí ò yẹ ká sọ, tá ti hùwà tí ò yẹ ká wù, má nìyẹn máa lè dákẹ́ àti sinmi lórí nǹkan tó wọ́n sọ wípé wọ́n fẹ́ ṣe. Wọ́n máa ráyè ẹ̀ ta wa. Nǹkan tó ń ṣe nìyẹn o, nǹkan tó ń try àti ṣe nìyẹn. Ìgbà wo la fẹ́ gbọ́n nílẹ̀ Yorùbá? Ìmọ̀ àwọn olóṣèlú nìyẹn o, ìmọ̀ wọn gan nìyẹn. Ìmọ̀ wọn ò dẹ̀ lè jọ, ọmọ wọn máa tú ni.